Lí tó mú lẹ́ẹ̀kan. Ah, ah. Kíní yìí la fẹ́ sí ẹni tó wà ní Dublin tí gbogbo wọn lọ sí i. Ah, ah. Gbogbo wọn tá a lò fún ló ṣiṣẹ́. Bàbá, eléyìí ò ṣiṣẹ́, ẹ kàn ń tàn mí ní. Eléyìí ò ṣiṣẹ́. Ah, ah. Ẹlẹ́ẹ̀ta ọfà kan lánàá lóru ẹ ní torí ẹlẹ́ẹ̀fi sùn, kò ṣiṣẹ́. Mo tún ti gbúrò ẹ̀ láàárọ̀ ìkódà ẹ bára sọ tọ́wọ́ gan, ó tún ti wọṣọ tuntun. Ah, ọ̀dà àtúnṣe mi ni. Amen.
Amen.
Àtúnṣe mi, ìwọ mọ̀ wòrí. Mo ti ránṣẹ́ pé ọ̀rẹ́ mi kan fẹ́ dé ní ìsìn ẹ̀ ń pọ́n òun wá lọ lórí iṣẹ́ yìí. Ah, irú èèyàn wo ni ná? Ẹ tó jẹ́ àyẹ̀wò náà, wọ́n tún gbómi wọn kalẹ̀, wọ́n tún máa wò ó. Ní wọ́n bá tó pé, ah, ṣẹ́ńtẹ́ ń wí ni òun kọ́ yìí bàbá ẹ̀ńtẹ́, èèyàn wo lélẹ́yìí òun kọ́ yìí àní tẹ̀mí tẹ̀mí tó tí kíní wọn ò fi ba náà ní ó kọ ẹ̀ àbó kọ ẹ̀ kò pé ni. Ọ̀wá tó lọ wó kọ́mítì tó ń jẹ́ wá ó kọ tí ń jẹ́ náà nù bàbá. Hallelujah. Tí wípé a fi nǹkan kan ṣe bullet proof fún. Number one, àyànfẹ́ ni. Whoever tá a ti ń pè ní àyànfẹ́, Ọlọ́run kì í gbà fógun ayé láti borí ẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ní pé mímì yá máa mì, á máa mọ̀ yìí pé ogun wà. Ogun wà tá à ń fi hàn yẹn ni pé kó má ṣe sùn. Ṣùgbọ́n kókó wá borí ẹ̀, kò lè borí ẹ̀.
Àmín Jésù.
Tó sọ pé ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni. Praise the Lord.
Bẹ́ẹ̀ni.
Àyànfẹ́ tọ́lọ́run bá jẹ́ kó rí, ó ní kìkì ojú rẹ̀ ló fi máa rí.
Àwọn náà fún ayé rẹ̀ àwọn
Bẹ́ẹ̀ni.
Àwọn ìlú.
Tó bá fojú ẹ̀ rí ogun ẹyọ kan péré ní ha Olúwa bàbá má gbàgbé má jẹ̀mú. Tó bá wá rí ogun ẹ̀hàn kọ́, tọ́lọ́ máa ṣe ọ lójú tó jẹ́ kó rí gbọ́, èèyàn bẹ́ẹ̀ lè bínú parẹ́. Gbèsè mi nìkan náà wà ní irọ́ ni ó rí pé o tó ti ń sùn jù.
Kábíyèsí.
Ẹyọ kan ohun tó ń sùn jù yẹ lọ́lọ́run fi ní wọ́n flash yẹ kọkàn rí ejò burúkú kan tó yanu ooo tó kù díẹ̀ kó gbé ọmọ tí nǹkan kan gé lórí fẹ́ẹ́. Ẹlòmíràn láàgùn látọjú oorun dójú ayé pé hey, wọ́n tún ti dé o, àwẹ̀ méje jó ní ìdá.
Wọ́n tún ti
Irọ́ ni, ó ṣí ọ lójú ni. Ọlọ́run ta ó jí pé kí ló sùn fún? Oorun gan ti pọ̀jù fún ẹnìyẹn torí pé ò ń yọ̀. Ogun ò lè borí ẹ.
Àmín Jésù.
Gbà yẹ for sure. Hallelujah.
Hallelujah.
Mo ń sọ̀rọ̀ lálẹ́ yìí nìyẹn, ó kù mọ́ 15 minutes àbí o ní combine longest war. Wọn ò kì í bẹ́ẹ̀ wọ Ọlọ́run. Hallelujah. Psalm 94. Psalm 94. Ah, ó ga o. Psalm 94.
In English, sir. The Lord is good, is God who punishes. In English.
Ẹ kàlẹ́ ní.
The Lord is a God who punishes. God, show your greatness and punish. Rise up, judge of the earth, and give the proud what they deserve. How long will the wicked be happy?
How long will be wicked be?
Be
Praise the Lord. Bá mi ká tẹ̀ yóò.
Olúwa Ọlọ́run ẹ̀san.
Yes.
Ọlọ́run ẹ̀san. Fi ara rẹ hàn. Gbé ara rẹ sókè.
Gbé ara rẹ sókè.
Ìwọ onídàájọ́ ayé.
Ìwọ onídàájọ́ ayé.
San ẹ̀san fún àwọn agbéraga.
Praise the Lord.
Hallelujah.
Táìmù tó nìyẹn. Combine longest war. Wọ́n máa ń gbéraga ni. In the sense that eléyìí ní machine gun lọ́wọ́, eléyìí ní pistol lọ́wọ́, eléyìí ní bọ́ǹbù lọ́wọ́, eléyìí ní rọ́kẹ̀tì lọ́wọ́, eléyìí ní gbogbo ẹ̀ lọ́wọ́. Wọ́n wá dájọ́ sẹ́wọ̀n kó wọ́n máa ṣe gbéraga ni. Praise the Lord. Nígbà tí ICC ṣe gbéraga lọ́wọ́ yìí. Praise the Lord. Because wọ́n ní gbogbo nǹkan tójú ti ìlú mi gan lọ. Where they get it? Amen. Báwọn enemy náà ṣe ní lọ́wọ́ nìyẹn. Number one, wọ́n mọ ìpìlẹ̀ ayé ẹ̀, wọ́n mọ orísun ayé ẹ̀. Agbára àwọn kan kọ́kọ́ nìyẹn. Ọlọ́run gan wọ́n máa fi bí léèrè, kí ló fẹ́ bá wa sọ? Ọlọ́run ní sùúrù o, àdáwà o, lágbájá ń bẹ ń bí ìyá ayé ẹ̀ ní ọmọ ilé kòtò, ọmọ ilé kòtò ọ̀tún ni. Wọ́n mọ bí wọ́n ṣe bí ìyá ẹ̀. Nígbà wọ́n fẹ́ ìyá ẹ̀ wọnú ilé àmọ́ ìyá ìyá rẹ̀ pọ̀rípọ̀rí ìyá rẹ̀ ìbí náà ni. Kí ló fẹ́ bá wa sọ? Eégún wọn ń sìn lé wọn. Níbo ló bá fẹ́ gbé tiẹ̀ gbà? Ah, ó nìkan ló kùnà. A gbọ́dọ̀ mú balẹ̀. Kí ló kàn bẹ́ẹ̀? Ọ̀ngẹ́gẹ́ òkùnkùn sí ọ̀ dáadáa. Ibi tí èèyàn ti rógo ni. Ọ̀ngẹ́gẹ́ òkùnkùn sí ọ̀ dáadáa. Ṣé wọ́n á sìn ọ̀ náà ni? Ẹ̀ tí ń sòdì sí ọ, Ẹni tí ó wà faithful sí ọ, ọ̀tá mọ̀ ọ́ kó wà faithful sọlọ́run. Ọ̀tá mọ̀ ọ́ kó jò lóòótọ́ sọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run kọ̀ fún àánú ni. Tó bá rojọ́, ọ̀tá bá rojọ́ mọ̀ yàn lẹ́sẹ̀. Oh my God! Àti bọ́ máa le. Ọlọ́run kan máa ṣe báyìí ni pé kí ló dé? Kí ló dé? Amen. Akẹ́ni ok, ẹ mo fún yín lẹ́yàyè lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yọ kan tọ́lọ́run bá lóun fún wọn ní ààyè yẹn, wọ́n àárọ̀ bọ́ǹbù ló ń tàn gbòò. Ilé ìlú mẹ́sàn pé ha kíní ìbalagbájá lọ́tẹ̀ yìí. Iṣẹ́ lè bọ́ gbò, gbogbo nǹkan lè dàrú gbò, ebi lè dé gbò.
Olúwa.
Ogun yẹn ó wálẹ̀ kan, kì í ṣe pé ó máa finish ẹ̀. Ṣùgbọ́n lọ́run tó ń wé ẹjọ́ tí ń rò mọ́ lẹ́sẹ̀ yìí, bóyá ó lè change pẹ̀lú ogun tó dé yìí. Praise the Lord. Yes ma'am.
Hallelujah.
Ẹ̀hẹ́n.
Olúwa yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò fi máa lérí.
Olúwa yóò ti pẹ́ tó tí àwọn èèyàn búburú Ẹ gbọ́, longest combined war nìyẹn. Wọ́n máa ń lérí ni torí wọ́n mọ ìpòrí ayé ẹ, wọ́n mọ ibi tó ti jáde wá, wọ́n mọ tó tó, wọ́n mọ tó wọn, wọ́n mọ kó lẹ́mìí àdúrà, ó lẹ́mìí ìṣòru. Amen. Wọ́n mọ̀ kó lẹ́, inú wọn máa dùn. Ìjọba lọ gbàdúrà ọjọ́ mẹ́ta tó gbóná, wọ́n á dúró dè ní. Ìyẹ̀yẹ̀ ẹ̀jẹ̀ tẹ́ bá ti jẹ Burger King ní sara rí ọba lẹ̀. Ìyẹ̀yẹ̀ ẹ̀jẹ̀ tán ẹ fi lẹ̀. Ẹ fi lọ́ba ti mú lẹ́mọ́léèdì lé. Wọ́n ti máa ń tọ̀ jẹ tó fi máa sun àwọn orun burúkú. Àwọn náà kàn ju àkàrà sílẹ̀ rẹ̀. Yóò tó máa fèdè fọ́ lọ lójú oorun. Tí mi bá ẹlòmíín gbọ́ bá yẹ tó ń gbé, ah, I feel something in my soul. Àbí mo jẹ ni? Aláìwọ̀ fẹ́ yé mi. Aláwọ̀ ni ò yé ọ. Àwọn ọmọ tí ẹ ṣe kò yé kíni. Wọ́n ti mọ̀ pé ọjọ́ mẹ́ta tó fi gbàwé àtàdúrà wọn àti sóòrù tó léwu ẹ̀fún táyìn.
Àtútù.
Àtútù ó ń yẹ̀yẹ́, ó ń yẹ̀yẹ́, ó lè lọ stock ọ̀rẹ́ nìkan. Rọjúmọ́ ṣẹ̀ṣẹ̀ ìyá wèrè. Ẹ̀hẹ́n, wọ́n á máa káǹtì ẹ̀ lóní òtítọ́. Kíní ti ń bọ̀ lábẹ́. Sẹ́wọ̀n pé bí ijọ́ mẹ́ta yẹn ṣe pé I love you, oh God, I praise you, Lord. Ẹ fi ilẹ̀ ẹjọ́ lọ Macy's. Macy's ló ti rẹ́ nìkan pé ẹ rí náà ni. Ojú yín lọ fọ́. Ẹ ti ya wèrè rí. Wọ́n ní ó ti wọ́n àmọ́ ẹ̀yin náà mọ̀. Tọ́ba ti fẹ́ bọ́ọ̀tà ẹnu yóò tún ṣe báyìí ṣe ẹnu yóò tún lè jáwọ́ sí mọ́tò ẹ̀. Ẹ ti ya wèrè, ẹ yẹ kọlu mọ́tò mi. Ẹ ṣe pé wọ́n àmọ́ sún lọ bí tí ó ti máa bínú bọ̀. Tó ti máa bínú bọ̀. Wọ́n á kàn lọ táàpù ẹnìkan tí kò pè é láago.
Ọlọ́run.
Ẹ̀yà alágbájá ẹsẹ̀ mi. Ohun tí èdè lóhùn yẹn ó ti mú wàhálà bọ̀ díẹ̀díẹ̀. Inú tàwọn máa dùn. Tó bá ti dàrú báyẹn, gbogbo ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀ wọ́n ti fagilé gbòòsà.
Eh, Ọlọ́run mi.
Tó bá sùn jọ́nà àlàkálà ní ọ̀la.
Olúwa.
Àwọn wà dé lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ti tutù fáínálì nìyẹn. Wọ́n ti mọ̀ pé gbogbo ọjọ́ mẹ́ta rẹ̀ kò lẹ́mìí ẹ̀. Kápẹ́ yọ ọkàn ènìyàn ní bọ́ fa wàhálà wàá borí ẹ̀. Combine ni mò ń sọ yìí. Combine longest war. Wọ́n máa ń papọ̀ ní agbéraga sì ni wọ́n. Ọlọ́run ló ń gbà ọ́ lọ́wọ́ wọn. Wọ́n máa gbàdúrà mẹ́ta lẹ́yìn wàásù yìí. Wàá rí pé combine longest war ọjọ́ tó pẹ́ yẹn ò ní rí wọn mọ́.
Àmín o Jésù.
Ọlọ́run fẹ́ẹ́ fi ṣiṣẹ́ kan lálẹ́ yìí ni o. Inú mi dùn tó wà ń bí o. Inú mi dùn tó wà ń bí. Gbọ́n tí mo sọ fún ẹ, wàá gbọ́ mi. Olúwa sọ fún mi pé àràbà máa wó nínú àdúrà yìí.
Jésù.
Longest war ni ẹ pé wọ́n máa ń gbéraga, wọn èyí tètè kú. Wọn kì í tètè kú. Àrà máa sọ níbí níbi tó ti wá, wàá gbọ́ lẹ́yìn àdúrà mẹ́ta péré ni.
Àmín o Jésù.
Yes, oya ẹ bá mi kà mọ́ mi. Ẹ̀hẹ́n. Combine longest war. Ẹ̀hẹ́n.
Olúwa, wọ́n fọ́ àwọn ènìyàn rẹ túútúú,
Olúwa fọ́ àwọn ènìyàn rẹ tútú. Ẹ̀hẹ́n.
wọ́n sì ń yọ àwọn
Ẹ̀hẹ́n. Ah.
ènìyàn ìní rẹ lẹ́nu.
Ẹ̀hẹ́n.
Wọ́n sì ń yọ àwọn ènìyàn ìní rẹ lẹ́nu.
Ẹ̀hẹ́n.
Wọ́n pa àwọn opó àti àlejò, wọ́n sì pa àwọn ọmọ aláìní baba.
Ẹ̀hẹ́n. Àwọn ò kíá. Amen. Wọn ò kíá. Ẹ máa ka lọ́wọ́ mi.
Síbẹ̀ wọ́n wí pé, Olúwa kì yóò rí i, bẹ́ẹ̀ ni Ọlọ́run Jákọ́bù kì yóò bínú.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Praise the Lord. Kì yóò ṣe kí ni? Hallelujah. Níta fẹ́ ṣe nìyẹn. Combine. Ọlọ́run hàn pé tí a bá pọ́ńtàn Ọlọ́run ní kà sí. Tọ́lọ́ máa fẹ́ bí ọ́n question wọ́n ti mọ tí wọ́n fi dá lóhùn. Kí ló fẹ́ máa kó èrè wá fún ní ìsìn? Ṣé wọ́n ló ní ni?
Bí wọ́n ti ń fòkú Mósè gan mọ́ra wọn lọ́wọ́ pé inú omi la gbé gbé ọ jáde, inú omi náà ló padà sí. Bẹ́ẹ̀ ni pé láyé ó padà sí bí ó ti wá ní ọmọ bíbá, ọmọ ilé eléégún ni, ọmọ ilé elérè ni, ọmọ ilé kinní kan ni, níbo ló ti ń sìn ọ́, ẹni tí ò sìn ọ́ déédéé, a ò lè bí èèwọ̀ ẹ̀pá padànù. Wọ́n ní àwọn wọn pa wọn lọ́lọ́run ò ní kà sí. Láti sọ ẹlòmíì, wọ́n á kàn jẹ́ wáyé bẹ́ẹ̀ fún ọ̀tọ̀ kan ṣàṣeyọrí lórí ẹ̀, wọ́n tún mú ẹ̀jẹ̀ rẹ̀ nínú ẹgbẹ́ wọn pé ọwọ́ ti tẹ̀. Òun náà gbìyànjú sá gbogbo bí ọ́sádé ní àtẹ́lẹwọ́ wọn ló wà. Ṣùgbọ́n òrí bàbá yìí lókè tó fẹ́ jà fún wọn lórí ogun ọjọ́ pípẹ́ lálẹ́ òní. Ogun ọjọ́ pípẹ́ tètè kú o, torí wọ́n sara wọn jọ síbẹ̀ ní ògbóni, oṣó, emèrè, àjẹ́, aláwo, aláàfáà, gbogbo ẹ̀ wọ́n fẹjọ́ rẹ̀ sùn. Wọ́n wá jọ jókòó tì. Amen. Wòlíì èké, wòlíì báálì, wòlíì gbogbo ẹ̀ wọ́n fẹjọ́ ẹ̀ sùn tí wọ́n gbéṣẹ́ yẹ fún combined longest war nìyẹn. Bí kò bá bá ìkó bá àpapọ̀ nìyẹn pé ó ti le jù léèyàn, àmọ́ bí ó fẹ̀yìntì. Táyà tí wọ́n bá kọ́ fẹ́ ṣèyàn, Barrister ní ó yẹ wọ́n béèrè lọ́wọ́ ọ̀fà rẹ̀ pé níbo lẹni tẹ́ fẹ́ sà sí, bó o ló ṣe lágbára tó. Ìwọ tí wọ́n ń sà sí lójoojúmọ́, bó o ló ṣe màdúrà gbà tó. Combine wa o, ẹyọ kan ni wọ́n face. O ò ṣe é mú láti jọ́ ti ń lé ọ, o mọ̀ pọ́ náà ní bẹ́ẹ̀ inú ń bí àwọn gan tó wọ́n ń béèrè ibi tó belong sí. Wọ́n ń wádìí bí àbúrò náà lájẹ ni, àbò ni wọ́n ń wádìí. Bí wọ́n ṣe ń wádìí yẹ, bẹ́ẹ̀ ni wọ́n ń pera wọn jọ sí pé bàbá ní pẹ̀tẹ́ ẹ̀sùn mọ́yìn, eléyìí ò lè dá wa mú, bó ló sì fẹ́ jẹ́ imam ẹ̀sùn mọ́yìn, wòlíì wa ẹ̀sùn mọ́yìn, olúwo ẹ̀sùn mọ́yìn, eléyìí fọ́tò ẹ̀rẹ́ àpènà ẹ̀sùn mọ́yìn, ẹjọ́ rẹ ti dé gbogbo gáríà yìí, ó ṣe ájò nìkan tí ń da lù láàmú. Irú èèyàn wo ni, irú agbára wo ló ní? Hallelujah.
Hallelujah.
Nígbà Adélakùn ń da gbogbo òlúrú tí wọn mọ tí wọn mú, ẹnìkan lọ sọ fún pé gbogbo agbára tó ní tẹ́ bá ti dá mú gbogbo yín ẹ kì mọ́lẹ̀, ẹ wá láboyún tó wà ní oyún kọ́tọ̀ sí lẹ́nu, ó ní yóò ṣe wẹ̀jẹ̀ ni ohun tí wọ́n fi Adélakùn mọ́ nìyẹn. Nígbà pẹ́lẹ́ ò ṣe é mú, wọ́n ní Friday ni ẹ sọ mú, Friday ni ẹnìkan wà lẹ́nu ọ̀nà pé Friday ní ká ẹ mú, àbí àwọn arábí ni ẹjọ́ ló ń lọ ẹ o. Praise the Lord. Amen.
Amen.
Come, yes, mami ẹ kàwé yẹn.
Kí òye kí ó yé yín, ẹ̀yin òpè nínú àwọn ènìyàn àti ẹ̀yin aṣiwèrè. Nígbà wo ni ẹ̀yin ó gbọ́n?
Nígbà wo la ó gbọ́n?
Ẹni tí ó gbé etí, ó lè ṣaláì gbọ́ bí? Ẹni tí ó dá ojú, ó wà lè ṣaláì ríran.
Ẹ gbọ́, ìjẹ́ ń fà nìyẹn, wọ́n ń di Ọlọ́run lójú kó mọ̀ bá àrígbọ̀n fẹ́ finish ó ń tàn. Ó lá òpè níyìn ni mo sọ pé kó gbàdúrà kó mọ̀ pé rẹ láyànfẹ́ ń gbogbo gbà. Nígbà tí wọ́n ń sun Ọlọ́run ò sùn nítorí ayé rẹ̀. Wọ́n ti sọ Ọlọ́run di òpè pé kò lè rá wọn tí wọ́n bá gbọ́ mú lágbájá. Láti sọ àǹtí ọ̀pá àyàn gbà mí máa wú yàn. Ọlọ́run ni wọ́n máa gbà kọ́nà kan tí fi máa yọ̀ yàn bẹ́ẹ̀. Dìde lẹ̀, yóò dára fún ọ.
Àmín Jésù.
Àpapọ̀ ogun ni wọn ò kí bẹ̀rù Ọlọ́run kò mú asọ́rọ̀ ayé ẹ̀ gan. Wọn ò bẹ̀rù Ọlọ́run. Àwọn èèyàn kan bẹ, èèyàn kà ni wọ́n, wòlíì kà wà, wọn ò ṣiṣẹ́ rere. Ni mo fi ń sọ fún ọ, owó tí ò tó nǹkan tí ò jọ wọ́n lójú yẹ ó jọ wọ́n lójú. Bẹ́ẹ̀ ni nígbà ní wòlíì kan fọ́ ẹnìkan lójú ní Ìkòròdú, mo lè lò wọn fún wọn ní 15,000.
Jésù.
Lọ́ba tán fọ́, ó sì fọ́ yẹn lójú, ó yẹ tó fọ́ lójú gan-an, ó lè ṣe lóore ńlá. Praise the Lord. Ọ̀rẹ́ mi tó jẹ́ MD Portland Cement ní ìsìn, nígbà kan tí wọ́n fẹ́ gba ìyẹn wọn lọ́wọ́, wọ́n ní wọ́n lọ sọ́ láta, wọ́n á lọ bá wòlíì yẹn, wọ́n fún 500,000 kókó sọ́ láta. Wọ́n sọ, ó ti gbà, ó wá sọ fún ẹnìkan tó wá pé àwọn èèyàn ṣe máa ń lé àwọn kí báyìí tó jẹ́ ìdìde yẹn, ó ní kó wọn bóun kan jà sí pósìtì kan lẹ́kọ̀ọ́ Portland Cement kí wọ́n ní wọ́n ẹni tí wọ́n á sọ fún wa jẹ́ ẹ̀gbọ́n tọ̀, ẹ̀gbọ́n tọ̀ ló sì kọ́ ẹ́stéètì fún wòlíì yẹn. Ó lábúrò òun ni, ó ní wọ́n lọ mú wa.
Jésù.
Ṣe fún mi Adéwùmí, ó ní wọ́n lọ mú wa. Kíní yẹn bá o. Wọ́n ti gbéṣẹ́ yẹn fẹ́ nìkan tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ pé iṣẹ́ yẹn á ṣiṣẹ́. Ìgbà tí wọn ò tètè rọwọ́ wọn tó lọ gbé fún wòlíì yẹn náà, torí ẹ mọ̀ pé máa lọ ṣọ́ọ̀ṣì. Tẹ́ má mọ̀ pé ṣọ́ọ̀ṣì lọ máa lọ jù, wòlíì bíi ìṣẹ̀lẹ̀ kérúbù wọn máa lọ wá nítorí rẹ̀.